Mo kí ń káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìjọba àpapọ̀ ni wọ́n ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé àwọn iṣẹ́ àkànṣe ojú òpópónà èyí tí ìjọba ń ṣe jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n parí láláìkú ọ̀kan ṣoṣo. Mínísítà tó ń ṣe ìṣàkóso ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀-èdè yìí, David Umahi, ni wọ́n kéde èyí ní ìlú Àbújá nígbà tí wọ́n yànnàná àwọn iṣẹ́ èyí tí wọ́n ti gbé ṣe lórí àlééfà láàrin ọdún kan, tó tún ṣe àfikún wípé ìjọba yóò gbìyànjú láti parí àwọn iṣẹ́ tí wọ́n ti dáwọ́lé dípò tí wọ́n tún dáwọ́lé àwọn mìíràn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ní èròǹgbà láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn obìnrin olókoòwò kéékèèké lórílẹ̀‐èdè yìí, obìnrin àkọ́kọ́ orílẹ̀‐èdè wa Nàìjíríà àti aya ààrẹ wa, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò pípín owó ìrànwọ́ tí wọ́n pè ní Renewed Hope Initiative, RHI, láti lè fi 50,000 náírà, ₦50,000, ran àwọn obìnrin èyí tó tó 37,000 ní iye láti lè rí wípé wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ọrọ̀ ajé wọn káàkiri gbogbo ìpínlẹ̀ àti olú ìlú ilẹ̀ wa Àbújá. Níbi ìpàdé náà tí wọ́n ti ṣíde rẹ̀ ní ìlú Àsàbà tí ń ṣe olú ìlú ìpínlẹ̀ Delta ní obìnrin àkọ́kọ́ ti fi ìdí rẹ̀ múlẹ̀ níbi tí àwọn obìnrin tó tó 1,000 níye tí wọ́n ti jẹ nínú àǹfààní náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àjọ tó ń rí sí ìṣàkóso owó ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ yẹn, NELFUND, ni wọ́n ti wí pé àwọn ti rí owó èyí tó tó 50 bílíọ̀nù gbà lọ́wọ́ àjọ tó ń rí sí gbígbógun ti ìwà àjẹbánu àti ìṣòwò ìlú kúmọkùmọ, ìyẹn EFCC, láti lè fi túbọ̀ ṣe ìrànlọ́wọ́ fún ètò owó ìrànwọ́ àwọn akẹ́kọ̀ọ́ èyí tí ó ń lọ lọ́wọ́. Owó yìí wà lára àwọn owó èyí tí àjọ EFCC rí gbà padà lọ́wọ́ àwọn arúfin. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹni tí ó jẹ́ olùdarí ẹ̀ka ìkànsíra ẹni fún àjọ NELFUND, ìyẹn abilékọ Ọ̀ṣẹ́yẹmí Olúwatúyì, níbi tí ó ti fi léde tí ó sì ń ṣe ìlérí wípé àjọ náà yóò lo owó yìí ní ọ̀nà tí ó tọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ẹni tó jẹ́ alábòjútó àti olùdásílẹ̀ ilé ìjọsìn Deeper Life, Olùṣọ́ Àgùntàn Williams Kúmúyì, ni wọ́n ti ké pe àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì àti àwọn mùsùlùmí òdodo láti pawọ́pọ̀ fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Kúmúyì ló sọ eléyìí ní ìlú Àkúrẹ́ tí ń ṣe olú ìlú ìpínlẹ̀ Oǹdó nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé ìjọsìn wọn kan. Níbẹ̀ náà ni wọ́n ti ń rọ àwọn ènìyàn láti má fi ti ẹ̀yàmẹ̀yà ẹ̀sìn ṣe, ṣùgbọ́n kí wọ́n ṣe ara wọn ní òṣùṣù ọwọ̀ láti sún orílẹ̀-èdè yìí síwájú. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, wọ́n ní ohun tí a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dà ní ọ̀la. Níbi àṣálẹ́ àwọn olórin èyí tí wọ́n ṣe láti máa fi ṣe àyẹ́sí olórin ẹ̀mí Àdùkẹ́ Gold tó ṣe olóògbé, lúmọ̀ọ́ká Aláyọ̀ Melody Singer, òun náà gbẹ́yìn nínú àwọn tí wọ́n kọrin lálẹ́ ọjọ́ náà, tí ó sì wí fún àwọn ènìyàn wípé kí wọ́n dẹ́kun láti máa gbé ara lé ènìyàn nítorí ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Melody Singer ló fi ayélujára rẹ̀ ṣe àfihàn fọ́nrán kan níbi tí ó ti ń sọ irú ìgbésí ayé èyí tí olóògbé náà gbé nígbà tí ó sì wà lókè èèpẹ̀.
Ṣe rí gbogbo àwọn tá à ń súnmọ́ yìí ló ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀. Wọ́n máa tàn ẹ́ jẹ, tàn ẹ́ jẹ, tàn ẹ́ jẹ, tàn ẹ́ jẹ. Bíbélì náà dẹ̀ jẹ́ ká mọ̀ pé ẹni tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, asán ni.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà amúlùúdùn DJ Cuppy ni ó ti sọ ìgbésẹ̀ rẹ̀ tuntun láti fi ara òun jì fún Ọlọ́run nípa ṣíṣe ìrìbọmi ní ọ̀nà Kìrìsìtẹ́nì. DJ Cuppy ni ó fi ìtàkùn ayélujára rẹ̀ ṣe àfihàn èyí, tó sì ń wí pé èyí ni ìgbésẹ̀ tó lágbára jùlọ èyí tí òun gbé nínú ọdún 2024 yìí, tó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀bùn ìgbàlà tí ó fi ta òun lọ́rẹ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ayọ̀ àbàrà tíntín nínú ìdílé òṣèrékùnrin Jídé Sodiq bí Ọlọ́run ti ta wọ́n ní ọrẹ ìbejì làǹtìlanti. Òṣèrékùnrin náà ni ó fi ayélujára rẹ̀ kéde èyí, tó sì ń ṣe àfihàn àwọn àwòrán níbi tí ìyàwó rẹ̀ ṣì wà nínú ipò ìlóyún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlúmọ̀ọ́ká ni wọ́n fi àdúrà ránṣẹ́ sí wípé Ọlọ́run yóò wò wọ́n, yóò sì máa dá wọn sí. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la ó máa fi pàdé. Ó dàbọ̀.